Program tí mo fẹ́ ṣe yìí, mo ti dàníyàn pé mi ò fẹ́ ṣe kankan torí à ń palẹ̀ mọ́ àwẹ̀. Wọ́n àwọn ọ̀jọ̀gbọ́n máa ń sọ wípé tí irọ́ tó bá pẹ́lẹ̀ yóò di òdodo. Mo kọ write up kan tí write up yẹn ń dálé lórí pé tí wọ́n bá gbé lóòótọ́ gbogbo nǹkan tá à ń ṣe yìí, à ń defend àwọn afáwa, à ń defend àwọn àgbàlagbà, à ń defend àyè láti kéwú, ní pé kó má bàjẹ́, pé kí àwọn ọ̀tá ká má ráyè dàbẹ̀rú. Tí wọ́n bá gbé lódodo pẹ̀lú òtítọ́, pẹ̀lú àmì àdáadáa la fi ń ṣe, èèyàn ò nídìí kí èèyàn máa béèrè ẹ̀san lọ́wọ́ èèyàn kankan. Ọ̀dọ̀ Ọlọ́run ni èèyàn ti gba ẹ̀san náà tọ́ba, torí pé gbogbo gbìyànjú kó wá lọ́lọ́run orí wa innamal a'malu binniyat. Gbogbo àníyàn pátápátá, gbogbo iṣẹ́ tí a bá ń ṣe, àníyàn tí a bá fi ń ṣe lọ́lọ́run fi dá wa lẹ́jọ́. Now, ní tí mo kọ ojú bẹ́ẹ̀ lọ, mo wá rí i pé àwọn ọmọ ìyá wa kan ṣì mí gbọ́yé, wọ́n ṣì mí gbọ́yé púpọ̀ tó sì dùn mí, torí pé ọ̀rọ̀ tí mo sọ yìí, ọ̀rọ̀ ọ̀jọ̀gbọ́n ni. Nǹkan tí mo kọ yẹn, kó ní kálukú fi check ara ẹ̀ náà ni. Kó ní kálukú ṣe kí ni? Kó ní kálukú fi check ara ẹ̀. Ṣùgbọ́n ọ̀rọ̀ òkèrè tí ò bá lé yóò sì di. Inú wa fẹ́ kí n ṣe kí ni pé táwọn èèyàn bá ń àwọn míì máa wí lẹ́yìn, ah, lágbájá nǹkan báyìí ló kọ, ah, nǹkan tó kọ yóò dáa. Àtẹni tó láníyàn dáadáa sí yàn tẹ́lẹ̀, àtẹni tí ò láníyàn dáadáa sí yàn tẹ́lẹ̀, ọ̀rọ̀ yóò máa dàrú mọ́ lọ́wọ́. Wọn ní mọ kí ni kọ́sìdù, kí ni mọ̀ntúkù nǹkan yẹn gẹ́gẹ́, kí ni nǹkan yẹn ń sọ, kí ni mò ń wí gẹ́gẹ́. Ṣẹ́ni nǹkan tí mo kọ́ yẹn, mo kọ́ lórí experience ìgbésí ayé mi àti nǹkan tó ti ṣẹlẹ̀ sí mi àti ọ̀nà tọ́lọ́run gbà yọ sí mi, òun ni mo fi kọ́ àwọn nǹkan yẹn. Ṣe rí, màá tún tún sọ, ó lè má jáfa, ó lè jẹ́ lòmíì ìgbà tó já sí pé òun náà ń ṣe dáadáa fáwọn èèyàn tí wọ́n ń retí kí àwọn ènìyàn dúpẹ́ lọ́wọ́ ẹ̀ lóòótọ́. Àti ànábì ní man lam yashkuri nasa lam yashkuri Allah lóòótọ́, ṣùgbọ́n àdìsí yẹn ọ̀tọ̀ nìkan tó ń sọ, ọ̀tọ̀ ni n tí ẹlòmíì ń gbé sí. Lákọ̀ọ́kọ́, wàláhi wal Qur'an al-azim, àníyàn dáadáa ni mo fi kọ́ nǹkan yẹn. Ẹni tó bá gbé láníyàn míì, ó kú ó kọ́ lọ́hùn. Mo sọ lẹ́ẹ̀kan, mo ní nǹkan tí mo kọ yìí, mo kọ́ pẹ̀lú bí ìrìn àjò gbésí ayé mi ṣe rí ni mo fi kọ́. Tí wọ́n bá sọ pé yẹn ń defend Markaz, kì í ṣe pé bóyá ẹnìkan ni mo rí lórí social media tó ń defend Markaz tí mi náà wá jáde náà. Àtìgbà tí mo ti wà nínú blue, àtìgbà tí mo ti wà nínú blue, tí mo ti wà Markaz ni mo ti máa ń defend Markaz. Báyọ̀ social media ò tí ì dé. Ẹnìkan bẹ, ó ti di professor sí o, ó sì ti túbá lọ́dọ̀ Mọ̀lánà Mudirul Markaz, torí pé ó máa ẹni tó mọ kéwù ni, mi ní dárúkọ ẹ̀. Ó ti di professor sí. Ìgbà tá à ń sọ yìí, kò yí gbá PhD. Ó máa ń kọ tíra, ó máa ń kọ kankan. Gbogbo tó máa ń ṣe ni pé kó máa ṣe nákìdù tíra àwọn àgbàlagbà. Nígbà ni ẹ máa ń ṣe yẹn, ó máa ń ṣe nákìdù. Ó lè ṣe ní tó máa ń sábà ṣe jù ní pé kó ṣe nákìdù tíra Sheikh Adam, àbí kó ṣe nákìdù tíra Mudiru, tó ní Mudiru Markaz kọjá dáadáa, àbọ̀rọ̀ tí Mudiru bá sọ, ní tó máa ń sábà ṣe ń gbà ẹ̀ nìyẹn. Gbogbo àti mò ń sọ yàrá lóblu orin tí mò ń sọ, èmi náà máa wà náà tó máa ń reply yẹ. Ẹni tó bá báwọn tíra tí mo ti ṣe ní around 2008, 2008, 2009, gbogbo ìgbà tí mo sọ yìí, mo sì wá lè kéwò. Tẹ́ni ẹ bá kọ̀kọ̀ púpọ̀ tó bá sọ̀rọ̀ tí ò da sí Markaz, àbú sọ̀rọ̀ tí ò da sí Mudiru Markaz, mo wà nínú àwọn tí ó kọ̀kọ̀ sí ìdá tí ó fi fún lé sí kọ̀ sí ìdá ni mo sọ ni màá fi ṣe rùdúùdù fún rùdúùdù fẹ́ bá ṣe fún ya ó lè mọ̀ pé ẹni tó ń bá sọ̀rọ̀ yìí, òun náà ní àwọn ọmọ kéwú tó competent tó kò ń ṣèṣin, kò ń ṣèṣin. Ìgbà social media náà tún wá dé ní ògbẹ́yìn. Ṣé wá rí lára fárá yẹn? Kódà ẹnìkan bẹ́ẹ̀ ní ọmọ tó ń ṣe Ádámù tí mo kọ́, mo sọ̀rọ̀ yẹn jọ́ tí mo lọ kí àfa tọ́lọ́run ṣe orí ọkọ̀ tuntun fún. Àná náà ni, àná náà ni, orí mo lọ lọ́rùn, ẹ̀ṣẹ̀ dé láti travel, ó yẹ kí n máa sinmi ni. Mo ẹ̀ṣẹ̀ dé láti travel ni. Kí n drive fún bí 6 hours, sọ̀rọ̀ pé kò ń ṣe ìrìn àjò kékeré. Ṣùgbọ́n èyí tó fẹ́ jẹ́ kí n jáde láti ṣàlàyé lẹ́kùnrẹ́rẹ́ fáwọn èèyàn wa, òun ni pé mo wo fídíò kan lọ mọ again lẹ́lẹ́kejì lánàá. Gbogbo àwọn yòókù tó ń sọ̀rọ̀ yẹn, wallahi, ẹ̀ péjì káwà tó ń pè ní àwùjọ òkè, ó sọ̀rọ̀ sí mi, ó bú mi dáadáa, ṣùgbọ́n èmi ní òmẹ́ni ẹ̀rí. Òun ló mọ tó rí tó fi ń bú mi, òun ló sì mọ tí mo tí tó gbọ́yé nínú nǹkan tí mo kọ tó fi ń sọ̀rọ̀ sí mi, àmọ́ mi ò lẹ́tọ̀ọ́ ẹ̀. Kódà àwọn ọ̀rọ̀ kan wà ní àwọn ọ̀rọ̀ tó ń pàjọ.
Ẹni yẹn parọ́ tó kẹ́ni yẹn kàn ṣàkóso lọ́tọ̀ àforíjì láwọn ọ̀rọ̀ tó ń sọ òrí bẹ́ẹ̀. Mi ò mọ̀ bí ó gbọ́ lẹ́nu ẹlòmíì ni o. Gbogbo ẹni tó bá sọ fún ẹni tó ní péjì àwùjọ kẹ́, ẹni yẹn parọ́ fún ẹni 100% wípé àwọn diaspora náà kó ₦2 million fún mi tí mo lọ kó fún Malam Yusuf, pé àwọn diaspora lọ kó 2 million fún mi. Àwọn diaspora tó bá kó ₦2 million fún mi, tó bá fún mi ní owó tí mo lọ fi kó fún Malam Yusuf, kẹ́ni yẹn fún ẹni tó ń sọ̀rọ̀ yẹn, ó fún yín receipt, ó mú receipt yẹn lẹ̀, àbí tó ń fún mi lówó, àbí ẹni yẹn jáde, ẹni yẹn free àti sọ̀rọ̀, ẹni yẹn free àti pèmí lẹ́yìn kan pé èmi kó dẹ̀ record mi, àṣẹ àmọ́ pé mi ni mo àwọn la fún yín lówó. Point yẹn mọ́kọ́ fẹ́ yọ kó mo lè gbàgbé. Ẹni tí ó ń lo bójẹ́ kí ní péjì àwùjọ òkè yẹn, ọ̀rọ̀ tẹ́ ẹ̀ bá ti wala taqul ma laysa laka bihi ilm, Al-Qur'an ló sọ bẹ́ẹ̀. Ẹni tí ò bá yẹ yín dáadáa, ẹ má sọ, torí pé àwọn màláìkà ti ń kọ́ ọlọ́run kẹ́bẹ́lẹ̀ wọ́n ti kọ́. Àmọ́ ẹ lọ tọrọ àforíjì, ẹ lọ tọrọ àforíjì. Ẹ má ti torí pé ẹ rí nǹkan tí ò tẹ́ yín lọ́rùn, ẹ wá rí pé ẹni yẹn àfi kẹ́ bá jà pẹ̀lú kẹ́ lé àwọn kankan mọ́lára lá ní ìṣe bẹ́ẹ̀. Kò dáa, Islam ò fẹ́ bẹ́ẹ̀, Islam ò fẹ́ bẹ́ẹ̀. Ẹ dákun torí Ọlọ́run, mi ò mọ̀ yín, mi ò rí yín rí, ṣó ti ń sìn. Àmọ́ gbólóhùn pé ẹnìkan ló fún yín 2 million, mo ti ní mi ò ní sọ̀rọ̀ lórí gbogbo àwọn ọ̀rọ̀ yẹn, máa kàkà kẹ́ni ìgbẹ́ lómi tó bá gbọ́ nígbà tí wọ́n padà wo fídíò kan lọ́mọ lẹ́nu, mo rí pé Ọ̀kanlọ́mọ ti sọ àwọn ọ̀rọ̀ kan tẹ́lẹ̀. Nínú àwọn point tó Ọ̀kanlọ́mọ sọ, máa àwọn irọ́ tó wà ń bẹ̀ máa yẹ ẹlẹ́sìn tí ò jọ tèmi, tí ó sì rí bẹ́ẹ̀, àti àwọn mòrò mòrò tó ní kálukú ń sọ, máa sọ ọ̀sìn tí ó sì rí bẹ́ẹ̀. Mi ò bá anybody já o. Mo ń ṣègbésí ayé mi pẹ̀lú pé mò ń fún oníkálukú tó bá lẹ́tọ̀ọ́ kí n pẹ́lẹ́, mò ń fún lápẹ́lẹ́. Mi ò sì kí ń kọjá àyè mi, mi ò kí ń kọjá àyè mi. So tí kàkàkí àdébí yẹn pẹ̀lú yẹn, kàkàkí àbí ìmọ̀dára kàkàkí, ẹ dákun, ẹ máa ṣe fáìlì sọ̀rọ̀ dáadáa, ẹ tó máa sọ̀rọ̀, torí pé inna sama wal basara wal fu'ada kullu ulaika kana anhu mas'ula. Ọlọ́run padà bèrè lọ́wọ́. Ẹ ṣe fáìlì dáadáa. Nínú pé àkàbà parọ́ fún yín, ẹ bèrè lọ́dọ̀ ọlọ́rọ̀ ṣé lóòótọ́ láwọn diaspora ló fún yín 2 million ẹ lọ sọ fún Malam Yusuf lẹ́ẹ̀? Kò sí tó jọ o. Ẹ dákun tó lọ, mo sáré yọ yẹn, mo yẹ kó. Ṣé wọ́n àwọn ọ̀rọ̀ kan wà táwọn èèyàn ń sọ nínú ọ̀rọ̀ báwọn kan lament wípé tí wọ́n bá wípé àwọn mọ́kàzì wọn dúró tì wọ́n, àwọn mọ́kàzì wọn ní sympathy fún wọn, àwọn mọ́kàzì wọn kíẹ̀ fún wọn. Ọ̀rọ̀ yìí, irú èmi tí mo kọ ọ̀rọ̀ yìí, ẹnìkan kan ní yóò bá má ní, kò bá má ní túmọ̀ àwọn ọ̀rọ̀ kí ẹ máa fura sí ẹ pé ah, kí ló dábàá yìí kọ̀rọ̀ báyìí? Ó yẹ kẹ́ ti mọ̀ yín pé tí mo fi kọ̀rọ̀ bẹ́ẹ̀, èmi tí mo kọ́ gangan, ṣé ẹ máa tó ju tèmi rí? Èmi tí mo kọ́ ọ̀rọ̀ gangan, àyìnbó ọmọ mọ́kàzì ló bú èmi náà. Ọlọ́run padà ní kó di ẹ̀ṣọ́, kó di àánú, kó di àlùbáríkà fún ẹ̀lẹ́ni. Alhamdulillah. Ní ọjọ́ tí mo ṣe orin ọba tó ní wá dàkún bá wa kẹ́ bàbá wa, bàbá wa ṣe ikọ̀ àdámà alí lórí kíní kan, èmi ò fọ́mọ olóṣì olórí ìbò àṣẹrin, ọmọ tí ó ní mẹ́tọ́ fáwọn tó gbáwájú, ọmọ tí ó ní mẹ́tọ́ fáwọn tó gbáwájú. Orin yẹn mo ṣe kí sẹ́jẹ̀ fún Sheikh Adamu. Àwọn orin tó wà bẹ́ pọ̀ iná ni Adamu anta imamuna, iná ni Sheikh Adamu alami yòó mọ́ tijọ́, iná ni yàmá ṣara ìsìlámì jí túmọ̀ alkaba onípọ̀ mbẹ́ ìyẹn ọba tó ní wá dákun bá kẹ́ bàbá wa, bàbá wa Sheikh Adamu ali lórí. Nígbà náà orin kan ta báwọn tí wọ́n mú mùdírù lọ́ta. Ọ̀rọ̀ tí mo sọ yìí, 2011, 2011 ni mo kọ orin náà. Ọdún náà mo wá lọ mọ́lódì kan lálẹ́ ní programu àfáwà kan, àfáàdàdà Sheikh Sirajuddin Kíwùjìnà. Ibẹ̀ ni mo wà lẹ́nìkan ti pè mí pé kí n wórí fóònù mi. Mo wá wórí fóònù mi, mo wá rí tí wọ́n gbé ẹbọ sórí ìta mẹ́ta. Wọ́n wá fi fọ́tò késẹ̀tì yẹn tí fọ́tò mi wà ń bẹ̀, wọ́n wá fi sórí ẹbọ yẹn lórí ìta mẹ́ta. Afáà mẹ́kọ̀ọ́ ló máa ṣe dáadáa fún wọn. Wọ́n wá pè wá ní kí lọ yẹn fìlà báyìí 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 tó lọ́dọ́ bá ṣe nǹkan báyìí fún kò ní lọ́jọ́ 7. Mo ń tọ́ hasbunallahu wa ni'mal wakil ní tí mo sọ náà ni. Àmọ́ mi ò èmi wà lọ yẹn fìlà yẹn kẹ́ ẹ lè mọ àgbákò àti téèyàn ti ń rí látọ̀dọ̀ àwọn mọ́kàsì tẹ́yìn ròyìn pé tẹ́yìn sọ pé àkíní kan àwọn mọ́kàsì wọn ìyá sẹ́ni kankan. Tọ́ba mọ́kàsì rẹ̀ nìkan kan ṣe, including me, gbogbo mọ́kàsì náà rẹ̀ nìbọ̀dì iṣẹ́. Ṣùgbọ́n àwa rí pé ẹ̀tọ́ wa ni pé á dìfẹ́ǹdì àyè wa, á dìfẹ́ǹdì àyè àti nàwéìtù nàwéìná nàwéìtù pé á mo ti dàníyàn pé mo fẹ́ ṣe kídímà ààyè yìí, Ọlọ́run mẹ́jẹ̀ ń jẹ̀bi bọ̀ mẹ́. Kò ń ṣe nítorí owó láti bẹ̀rẹ̀, wàláhì láti kò ń ṣe nítorí owó. Ìgbà tó ṣe títí kọ́lá àwọn kan ti pè mí lórí fóònù rí nígbà náà. Ìgbà tí mo sọ yìí, around 2013, 14, 15, 16, lágbájá tó bá jálọ̀ ọ̀rọ̀ mọ́kàsì àfún ẹlọ́jọ́ 7, òní lọ́jọ́ 7. Ah, èmi náà máa ń rí àwọn kan yẹn síbi bí èèyàn ń play, bí èèyàn ń ṣeré ní lọ́jọ́ 7 wa o, ní lọ́jọ́ 7 wa o.
Kan tó ní kí n máa ṣe tí mo ní lọ́jọ́ 7, mo wá tún dà díẹ̀ sí àwọn náà nílé mi, alhamdulillah. Kò sí tó faiza azamta fatawakkal ala Allah. Tó bá ti retí pé tó bá ti dà níyàn, tó ti dààmú rẹ pé o fẹ́ ṣe kankan, wọ́n gbára lọ́wọ́ Ọlọ́run yóò yanjú yòókù. Ìdẹ́mi fi ń bá gbèsè ayé mi bọ̀ láti ilẹ̀ nìyẹn, ní tí mo fi ń bá gbèsè ayé mi bọ̀ nìyẹn láti ilẹ̀. Ṣọlá mi máa ń rò pé àbí social media àbí lóhun ló pò kìkì yẹn, ó lè fi kún o, àmọ́ ìyẹn ti ń bọ̀ tipẹ́ tí ó ń ṣe sìn. Kódà àwọn kan ṣe níbi pé wọ́n kó àwọn ọmọ kéwù wọn jọ, wọ́n kó àwọn ọmọ kéwù wọn jọ, wọ́n dẹ̀ ní ká máa sa àwọn kátàlí tó ní agbára, wọ́n sì lẹ́ka bá sa lù ẹni ẹ̀kọ́ yóò gbé ayé mọ́. Kọ́lá ẹnìkan sọ fáfà kan pé ah, ìsàmúlẹ̀ yẹn ní ògùn gan o. Ṣe àwọn bá sọ pé ẹnìkan lóògùn ajá sípò ti sàṣẹ́yìn epo náà. Ẹni ló wá ń jẹ́ fáfà yẹn pé wọ́n kó àwọn jọ báyìí, wọ́n ti àwọn ti ṣe fáfà kan rí ẹgbẹ́ àfáà yẹn olójọ́ 3 tó fi lọ. Àfáà wọn kó àwọn ìjọba yìí, àwọn sa àwọn àgbákò tákàlí yẹn sí yà ó ní ogun gan o. Ogun ní ológun Ọlọ́run ni mo ní. Torí pé kí ẹ kọ́kọ́ lọ mọ̀ nínú ìdààmú rẹ̀ wípé gbogbo tó bá ṣẹlẹ̀ sí ẹ̀dá láyé, Ọlọ́run kì í ṣẹ̀dá kan. Kí ẹ kọ́kọ́ lọ ní àkídà yẹn lẹ́mìí náà. Àwọn aláburú wa ò ní wọ́n sí o, tí wọ́n máa ń ṣàbúrú tó ní agbára. Wọ́n ti ń bá bọ̀, wọ́n ti ń bá bọ̀, wọ́n ti ń bá bọ̀. Oríṣiríṣi nǹkan lójú mi ti rí kó tó wá di ọ̀rọ̀ àgbélé lọ́kọ̀tù, àgbélé lọ́kọ̀tù. Ìyẹn ìtòsí, ìyẹn ìtòsí. Àwọn kankan ti ṣe mí láti pé mi ìrẹ́yàn bá sọ, mi ò rí èèyàn pariwo sábẹ́ ìjọ ṣàánú mi bí wọ́n pé ọ̀tá èèyàn láàrin ọjọ́ 3, èèyàn máa mu gàrí mùtàwá àlìyà, èèyàn mu gàrí tẹ̀léra wọn, èèyàn ní nǹkan tí èèyàn fẹ́ jẹ. Mi ò ní bọ́ social media kí sọ pé ẹjọ́ ní pàmì ẹ̀ ìní kan ládùn nǹkan tí mo ṣe yìí, àwọn mọ́ríkàsì yà sí mi, àwọn mọ́ríkàsì yà sí mọ́ríkàsì mo ti kéwú. Ṣèbí mi gẹ́gẹ́ lẹ́yìn ní support jù, mọ́ríkàsì mo ti kéwú. Ṣàmọ̀ èmi náà yóò máa bà mí nínú jẹ́ ju pé kí táwọn èèyàn wá ń ṣọ̀tẹ̀ nígbà mo gbọ́ lẹ́yìn ní pé ara ń ṣe. Wọ́n náà máa rí ẹlòmí tí ó máa sọ́ńtà pé òun ló yà sí mùdú mọ́ríkàsì, tí ó pè é lẹ́yìn pé ìjà olórí ọ̀rọ̀ mùdírò kìíní kan wọ́n máa bá gbèsè ayé ẹ lọ́wọ́ kìíní kan àjẹbẹ́ ẹ̀ kó lẹ́nu bí a máa sọ débi pé ẹ̀ torí bá ọmọ tiẹ̀ ò jáde, ọmọ tiẹ̀ ò jáde, ẹ̀yẹ forí pamọ́. Àmọ́ àwò pé ṣe bẹ́ẹ̀ ni yìí ń sọ pé òun fẹ́ràn mọ́ríkàsì, òun fẹ́ràn mùdírò. Tẹ bá ẹlòmíì tó yà sọ pé mo kà change sí mi ò bá ṣe mọ́. Àìmọye àwọn ọ̀rọ̀ ẹ̀ lọ́wọ́ mi náà, àìmọye àwọn hálù tí mo ti rí tí mo kà máa ń yín sọ́nà mi pé ẹ̀ mùdírò ló fẹ́ràn mi ò, àmọ́ mi ní sọ. Àìmọye tí ò ló ń kà tí wọ́n ti gbógun ti èmi gangan nínú ilé ni ẹ fi tálẹ̀. Ọ̀tá àta ó kéré gan, ọ̀tá àti ta ìyẹn ti mọ̀ pé ọ̀tá ni wọ́n náà bọ́ tínú ilé tí wọ́n mọ̀ sọ̀rọ̀ ẹlẹ́yìn, tí wọ́n mọ̀ dìtẹ̀, tí wọ́n mọ̀ sọ nǹkan míì tẹ́wọ́ àwọn òbí ah ẹ̀mọ̀ tí àìmọye ìbànújẹ́ tí wọ́n fi sùn nígbà míì, àìmọye ẹ̀dọ̀ funfun tí ìlú lè bẹ́ẹ̀ nìkan sọ, irú àwùjọ mo ti bára mi. Wọ́n ń ṣàbòsí fún mọ́ríkàzì yìí, ẹgbẹ́ ẹgbẹ́ mọ́ríkàzì yìí, ṣé kò yẹ kẹ́yìn náà kẹ́tẹ̀ tẹ́ ẹ̀ bá tiẹ̀ lè sọ̀rọ̀, ṣé kò yẹ kẹ́ tìrú wa lẹ́yìn èyí máa bára mi sọ ní ilé sọ́ta. Torí tí wọ́n fi gbẹ̀yẹ ni pé ta ló ẹ̀ṣẹ̀ tí wọ́n fi gbẹ̀yẹ ni ẹ̀ ìjọba fún ẹ̀yin fún ilẹ̀ example, torí mò ń sọ wípé tó ṣẹlẹ̀ sí ìgbésí ayé mi, wallahi alazim, òun ni mo fi kọ́ nǹkan yẹn. Mo sọ pé ẹ̀yin afáàtẹ́ ńlá mẹ́tì gbá àwọn èèyàn yà sí èyí. Mo kàn mo mírí báyìí, mo ní à tó bá já sí pé tọ́lọ́hun ni lóòótọ́ la fi ń ṣe o, tó dá èmi lójú, wallahi Ọlọ́run ó compensate fún ẹ láyé ìyàtọ̀ àti láti kìyàmà. Àbí wọ́n gbà níyàn mi ò mọ̀. Ó yẹ ká ti máa fi kú aláwọ̀ ránṣẹ́ sọ́ta yẹn nígbà ó ti kú pẹ̀lú àwọn nǹkan tójú ti rí, ó ti tó bẹ̀. Ìgbáyà mi le, ọkàn mi le, ó ní agbára pé ah, ṣé lórí ọ̀rọ̀ yìí? Ah, ó wá díjọ́ kan, ìgbà náà à ń ṣe míáwí. Mo kàn fẹ́ fi eléyìí ṣe example fún wa ní o. Ìgbà náà mi ò tí ì di full àáfà tó ń kọ́ ọmọ lẹ́kọ̀ọ́ ní Markaz, mi ò tí máa kọ́ ọmọ lẹ́kọ̀ọ́ Markaz ìgbà náà bọ̀. Mo ti ń tẹ̀lé, mo ti ń ṣiṣẹ́ pẹ̀lú àwọn bàbá, mo ti ń tẹ̀lé wọn jáde lọ́lọ́rin sẹ́yìn oríṣiríṣi wọlé Yorùbá ìjọba lọ àti ń ṣe khidma, ṣùgbọ́n mi tí máa jẹ́ àfà. Kí ni wọ́n fẹ́ lò nígbà tí wọ́n ṣe míáwí? Mo rò pé Markaz wà fẹ́ fáwọn yẹn láwọ̀dù ní míáwí, lásìkò míáwí nínú Markaz. Ẹni tó bá wà ń bẹ̀ yóò máa jẹ́rìí ọ̀rọ̀ tí mo fẹ́ sọ yìí. Markaz wà fẹ́ àwọn láwọ̀, wọ́n ń porúkọ àwọn èèyàn pé lágbájá àwọn obìnrin láwọ̀, àwọn special, àwọn recognition, àwọn award tó wà recognized. Àyè tó ti ń fún yẹn, àyè àlàmí ni. Wọ́n wá ń pe lágbájá, wọ́n ń pe tàmẹ̀dù, wọ́n ń pe làkàṣègbè, wọ́n ti wá ń pe àwọn award yẹn. Èmi wọ́n ń rò lọ́kàn mi pé ah, wọ́n ti ń pe ṣéwù lágbájá, mo ní ṣéwù yẹn mi ní dárúkọ wọn, kàn ń rò lẹ́gbẹ̀ẹ́, ah, ṣé wọ́n ní fún lágbájá lágbájá yìí láwọ̀dù? Torí mo ní pé àwọn ọmọ Markaz tó lóyà ni wọ́n. Wallahi wal Qur'an al-azim, mo fi ọjọ́ tí ó pè ní àtọ́lọ́run mo fi búra. Èmi ń rò pé ṣé wọ́n ní fún ṣéwù lágbájá yìí láwọ̀dù ni. Orúkọ mi náà bá pè wọ́n ṣe ó dàbẹ̀ kọ́ yasalunaka ẹ̀mọ̀ wọ́n dàbí ní ńlá mo ní mo wà, mo kàn wò Nínú àwọn afá tí wọ́n ń rọ ọ̀rọ̀ yẹn tó ń pe orúkọ yẹn, àwọn ni ìwọ náà ni, ìwọ náà ni, máa bọ̀. Wallahi lazim, bí mo ṣe bí mo ṣe gbà wọ́n nìyẹn. Àṣé wọ́n ti ní lẹ́mìí. So èyí mẹ́lú fasayara Allahu a'malakum wa rasuluhu wal mu'minun, oníkálukú máa ṣiṣẹ́ lọ. Àníṣẹ́ ká fi àníyàn yẹn ká fi àníyàn yẹn ká jẹ́ kó dáa. Wọ́n kàn pé orúkọ mi ní 2018. Wọ́n pe orúkọ mi tán, ẹni tí mo ń rò pé kí wọ́n pè, wọ́n dẹ̀ pè ní ẹ̀tẹ̀lé mi. Wallahi wallahi lazim, àtijọ́ náà ni mo ti confirm fúnra ìbí náà bí àwòlí mi o. Bó tẹ̀ já sí pé mi ò rò fúnra mi, mo ń rò fẹ́ ni ẹgbẹ́ ẹni yìí náà nínú àwọn tí wọ́n máa ń tí wọ́n ọ̀rọ̀ mọ́ríkàsì máa ń ká wọn lára ni. Ọkàn pè mí ní Miawi tá a ṣe centenary Sheikh Adam pé 100 years tí bàbá bá wà láyé o, 2017 náà pé 100 years, àmọ́ kò sáyè fún mọ́ríkàsì náà fi ṣe 2018. Wallahi, mo kàn gbà ìdíwà gbà ọdún, omi wá ń jábọ́ lójú mi. Ọdún náà ni mo tún lọ dáwọ́rà ní Cairo. Ah, ṣe mọ̀ pé kí ni kú iṣẹ́ ní móríyá ní móríwá báyìí pé ah ọ́ mi ò wá, mi ò rò pé kán fún mi láwọ̀dù, mi ò ṣe tọ́lábẹ̀, mi ò wá rárá rárá. Àmọ́ kẹ́hìn àmọ́ mi ò wá rárá, mi ò wá. Àmọ́ wọ́n ní lẹ́ni pé ọmọ yìí òun náà ń ṣègbìyànjú kan nípa ọ̀rọ̀ Markaz. Wọ́n wá rò mi. Kódà nígbà náà tèmi ò tiẹ̀ tí mọ̀ orin tí mo ṣe, orin kan ayáàdàmọ̀ lè jẹ́ òwe àtàrí dọ́kàlì àwí, òun náà nìkan lò fún àwọn jíǹgù wọn nígbà náà. Sọjọ́ mi ń wò pé kò ṣe pé ìyá mo wà, mi ò dẹ̀ sọkún síta, mi ò pariwo síta. Mo kàn ń wo àwọn àfáà yìí tí wọ́n ń bọ́ social media, wọ́n mọ́tò àwọn onímọ́tò mọ́, àwọn òṣèkí kan, ẹnìkan kò ráyè táwọn, ẹnìkan kò recognize àwọn. Gbogbo lẹ́yìn sọ yìí tó times 10 ní ẹ ti ṣe mí, mi ò pariwo anybody, wallahi làwọn ìyẹn ẹ jẹ́ kí n dá ẹ̀dùn sẹ́gbẹ̀ẹ́ kan náà. Àfáà a ní ìkáyé nígbà tí ọ̀kan lọ́mọ pè mí lórí fóònù, lóòótọ́ lọ́kan lọ́mọ pè mí, torí mo wo fídíò ẹ̀ tọ́kan lọ́mọ lóò pè mí, lóòótọ́ lọ́kan lọ́mọ pè mí. Ọ̀kan lọ́mọ wá sọ wípé àfáà ìsàmúlẹ́kà, ẹ̀yin tí ẹ̀dì fẹ́ẹ́ mọ́kàsí tọ́lọ́run ní kọ́lọ́run kó ṣàánú, kọ́lọ́run ṣàánú ibẹ̀, kọ́lọ́run ní kan àwọn káwà tọ́lọ́run ṣàánú inú kan gbé àwọn ṣàṣùn níbi ìta ni àwọn darúkọ ní ìka yìí. Ìgbẹ́ ẹlẹ́ẹ̀kejì, ìyàwó àfa ìṣaláìsí èmi kan kò sọ wọn gáàsì kankan tó pé kò sẹ́ni kankan tó wá lọ. Mo wá ní òfin Ọlọ́run bá tó ní mo búra, èmi ò kọ́kọ́ mọ̀ pé ìyàwó àfa ìṣaláìsí. Ṣé láwọn nǹkan mìíràn máa ń rò kò kí rí bẹ́ẹ̀? Gbadẹ́ pé ní mo sọ fún yín ọ̀rọ̀ mo dẹ àfa ẹ̀dẹ̀ pé àfa yẹn wọlé sórí fóònù pẹ̀lú mi, mo tún sọ fún àfa pé wallahi àmọ̀ àfa wa ní ìdàtí ẹ̀ máa sọ lórí social media mọ́. Mo ní wallahi anybody, mo ní kó àmúdúró mọ̀. Kò sẹ́ni gbogbo yín tẹ́ ń sọ̀rọ̀ yìí sí, kò sẹ́ni tí ò ní ọ̀dọ̀ lọ́dọ̀ mùdírù markazi tí gbogbo àwọn èèyàn rí. Ìgbà tẹ́ bá wá markazi, ẹ bá fẹ́ rí mùdírù náà, ẹ rí mùdírù. Even mùdírù máa ń bá bàrà yín débi pé ẹ bá wá prógrámù wọn ni ẹgbàgà fún lágbájá, lágbájá fẹ́ rí, ẹ jẹ́ kó wọlé. Ẹlòmíì ò lọ́dọ̀ ẹ̀ bẹ́ẹ̀ tí ó kàn wọ markazi kan ọ̀hún bá rí mùdírù láà, kò rọrùn bẹ́ẹ̀ o. But mùdírù wọ́n appreciate lóòótọ́, àwọn kọ́ ni wọ́n rán wa nígbà ẹ máa defend mi, ẹ máa defend markazi. Òdodo là ń defend náà, òun ṣe rọ́ là ń defend, òdodo là ń defend, kò ń ṣe rọ́. Tó bá jẹ́ rọ́ ni, tó bá já sí pé rọ́ là ń defend ni, a lè mọ sọ pé ẹ ìgbà ẹ ṣáà ti ní kí n sọ̀rọ̀ báyìí, ẹ máa fún mi lówó ni o. Òdodo là ń defend, a dẹ̀ ń defend ẹ̀ lórí ara wa ni. Ìjọ tí wọ́n kọ́ gbé àfa ní ìkáyé, àfa lè káfa jáde wá sọ síta pé mùdírò ní ipa tó kó ìgbésẹ̀ tó gbé. Ìṣẹ́jọba wa markazi, ayé mẹ́yẹ bàbá wa markazi náà, mùdírò ní ìgbésẹ̀ tó gbé káfà yẹn mọ̀. So sẹ́rí kékeré ni ọ̀rọ̀ pé ẹ mọ̀ ìyá sí mi, yìí kan mi ní mọ́tò lọ́wọ́, ẹ yìí kan yà ń jẹ mí, yìí kan ṣe igbá àkóso. Wallahi alazim, kò sẹ́ni tó mọ bó kálukú náà ṣe ń lò gbèsè ayé ẹ̀ ní kọ̀rọ̀. Kò sẹ́ni tó mọ bá a ṣe wà yìí. Ìyẹn lè má ní ordinary 2,000 àánú àkáǹtì gbà mí, ọ̀tẹ̀ gbọ́kàn Ọlọ́run Ọlọ́run ṣe náà. Ṣé ẹ̀dẹ̀ rí ẹ méjì àtàrà wa o. Èmi ò máa ṣe fáàrí pé èmi ni mo ra mọ́tò yìí o, mi ò máa ṣe fáàrí o. Ẹ wọ́n fún mi mọ́tò, tí a bá sọ fún yẹn mọ́tò, akànfí ń pẹ́yàn lé ni sẹ́yìn ẹ̀dá tó fún mi mọ́tò, mi ń fọ́ márùn jẹun ni o. Mo ra mọ́tò mi fúnra mi, mi ń fọ́ márùn jẹ wọ́n akànfí máa ń pé ká máa wo, ká máa ríra wa, ká máa ríra wa pé mo wá sọ pé mo ra mọ́tò, kí ló fàárí pé yẹn ra mọ́tò? Wọ́n ra, wọ́n fún mi mọ́tò kan, mo pa nǹkan mọ́ sábẹ́, ó mú mi ra mọ́tò. Ìjọ tọrọ ìjọ kọ́bọ̀ Mo ní àwọn onídìlà tí mo ń dáwó sí lọ́wọ́. Ìjọ tó mi bá di báyìí, àwọn gbé mọ́tò tó bá ti pé àwọn gbé mọ́tò. So tá a bá ń kákà máa ráyé sá, ah, ẹni báyìí, ẹni báyìí. So wọ́n gbé ẹ kíní kan wọ́n fún mọ́tò tó wá easy bẹ́ẹ̀ náà ni. Tí ẹ̀rọ gbé gbogbo èèyàn tẹ́lẹ̀ tó ń dọ́gba mọ́tò kíní kan kíní kan, ẹ̀wọ̀n fún mọ́tò, gbogbo ṣe gbé èèyàn náà fún mọ́tò. Ẹ ládùúgbò láti jọ́ tí mo ti ń lo mọ́tò, ẹnìkan ló fún mi mọ́tò rí. Ẹnìkan tí bá sì ka mọ́tò tí mo lò ó sì láyé tí máa lé mẹ́fà méje, ẹnìkan ló fún mi mọ́tò rí. Kò yẹ sì sẹ́nìkan kan lórí tó lùsẹ̀ sí mi, mo mọ̀ fúnra mi ni. Kò sí in tó sì ń ṣe fún mi tó rí mùdírù náà ló ṣe ń ṣe, ìfẹ́ mọ́kàsí ló ṣe ń ṣe ní gbogbo ìgbà náà. Òun là ń sọ wípé ṣe rí pé àwọn mọ́kàsí wọn ìjà síyàn ẹnìkan ìgbà wo owó aṣaṣọ gbogbo àwọn èèyàn táwọn èèyàn fún lówó torí mọ́kàsí nìyà. Àwọn tó ń fún wa yẹn náà, ẹjá gbà pé tọ́lọ́run náà sí wa nìyẹn. Àwọn tọ́lọ́run náà sí wa nìyẹn. Má lè ti bẹ́ẹ̀ nìkan wá ti láti mọ́kàsí wa máa gbé tiwa o. Wọn ṣe bẹ́ẹ̀ fẹ́ mi o, wọn ṣe bẹ́ẹ̀ fẹ́ mi náà, wọn ṣe bẹ́ẹ̀ fún mi. Ẹ má retí. Ṣe ẹ̀dẹ̀ rí ọ̀rọ̀ mọ́kàsí ní wọn ní legal team, wọn ní kíní kan yẹn. Ọ̀rọ̀ yẹn kò ń ṣe tí èèyàn lè fi gbogbo ẹnu sọ. Ṣe ní bá ṣe operate, gbóńkàlùkù ṣe operate yàtọ̀tọ̀. Ẹ má expect bí àwọn ọ̀tá ṣe operate, ẹ má expect pé bẹ́ẹ̀ ni Markaz náà ṣe máa operate. Ilé ẹ̀kọ́ ní Markaz, ẹ̀kọ́ yẹn dẹ̀ máa wà ń bẹ̀. Àwọn kan ní máa gbé yẹn ní àwọ̀ láàrínlá, wọn ní máa gbé yẹn ní àwọ̀. Tẹ bá rẹ́ nìkan tó jọ lọ́yà àbí ó jọ Markaz, lẹ́yìn expect àwọn kankan lọ́dún ẹ̀ sí ẹ̀yin ò tí ì rí ẹ̀ mọ́ tó ń ṣe. Ẹ má jẹ́ ká máa òkèèrè tá a bá ń wúra wa, ẹ má jẹ́ ká máa fi judge. Àmọ́ kí ni àwọn ènìyàn náà, àmọ́ ipa táwọn náà ti ń kó ní kọ̀kọ̀ táàmù ṣẹ́rí ní tábà tí ń pè ní ọ̀rọ̀ court ojú gbogbo bàyà mọ̀ sórí social media, wọ́n kàn máa sọ wípé ó yẹ ká máa tan kámẹ́rà sójú tó bá mú ẹnìkan. Ẹ jẹ́ ìrìn létí àwọn kankan. Ìgbà tí a fi ń ṣe case nígbà àkọ́kọ́, àwọn lọ́yà sọ fún mi pé Málàmù sọ pé àwọn èèyàn mi tí wọ́n ń dá sí, tí wọ́n ń sọ nǹkan nínú social media, àwọn náà ń dákun jù lórí pé a fẹ́ ṣe update. Mo sì jáde ńgbà náà, mo ní ẹ dákun tó lọ́wọ́ lórí ọ̀rọ̀ case, ẹnì kankan máa sọ̀rọ̀ lórí ẹ̀. Experience ni, ẹnì kankan máa sọ̀rọ̀ ẹ̀. Mo mọ nǹkan tí ojú mi ń rí níbi tí mo lọ. Èmi ni mo mọ tójú mi rí, èmi ni mo mọ tí mo ń gbọ́, èmi ni mo mọ tí tó ń ṣẹlẹ̀. Sọ wọn mọ̀ ìyá wa kan sì kí wọ́n ta kámẹ́rà kí wọ́n mọ̀ faragbájá o, àkíní kan ní o, ìgbà wo ni o, kí ni mo ṣe yẹn, mo ń dákun ni. Ọ̀pọ̀lọpọ̀ bí táwọn yẹn ń ṣe ń gbà tọ̀dọ̀ mi yẹn, òun ló ó wà nù tó dákun lọ́pọ̀lọpọ̀. Ah, ok, kò sí wàhálà, níta bá fẹ́ ṣe ọ̀dà, òun ló dákun jù nígbà náà. Ọwọ́ amú kan lára wa, ẹ wá retí kémi jáde kí n máa ṣe update tó bá làákà ìmọ̀ mi ò lè ṣe update. Ipa tí báwọn kí mo lè kó jẹ́jẹ́ wọ́n láì ọkàn máa ń jà sí pé a kàn máa ń fẹ́ tọwọ́ bọ́ra wa lẹ́nu ká sọ̀rọ̀ ní kò dé dá. Kò ń ṣe gbogbo nǹkan tó bá ń lọ lábẹ́ yóò máa sọ̀rọ̀ social media. Ìjọba tó mú àfa sàádá káfà jáde ṣe fídíò pé kò rí bẹ́ẹ̀. Ẹ̀yin lẹ fẹ́ kí n sọ, èmi ti ṣe tèmi jẹ́jẹ́, kò tẹ̀yin lẹ fẹ́ kí n sọ. Àfa àgbà kan ló pè wọ́n mú lágbájá ní bẹ́ẹ̀ ni àgbẹ̀rẹ̀ láfa wa lóṣogbo wọ́n wà ní ìgbésẹ̀. Mo ní àwọn ṣe ń pe lọ́yà kan ó kó jẹ́ lọ wo àfa. Mo wá pe lọ́yà Táíwò. Ẹni tó bá mọ lọ́yà Táíwò tiẹ̀ dá ọ̀kan lọ́mọ mọ lọ́yà Táíwò dáadáa, ọ̀kan lọ́mọ pe lọ́yà Táíwò nígbèsè mi ò pe lọ́yà Táíwò, kọ́ bá mi pe lọ́yà kan lóṣogbo tó yá pé èmi àtẹnìkan tó jẹ́ lóyè ní Ìbàdàn nínú oyè Ìsìlámù ni o, ìfẹ́ dárúkọ ẹni yẹn ni. Ẹni yẹn ni mo ní kó dákó bá mi send owó sí lọ́yà yẹn lóṣogbo. Káfà sáré jáde kó ní kò rí bẹ́ẹ̀. Lọ́yà yẹn tẹ̀fẹ́ máa bínú gbà yẹn kí ọ̀kan lọ́mọ pe lọ́yà Táíwò pé ṣé kò rí bẹ́ẹ̀. Ṣé ìgbà tí mo ti wá ń ṣe yẹn máa sọ social media ni? Kò sẹ́ni tí mi ò kópa àtà àti sálàyé tí n bá tiẹ̀ ṣàlàyé bí tí n sálàyé lọ, mo yóò máa rẹ́rìn báyìí ni pé ah, ẹ ṣe ní báyìí tí ẹ̀rọ báyìí fi àfáàlẹ̀ kàrò pé ọkọ̀ fàfáàlẹ̀ ní ọ̀rọ̀ bẹ́ẹ̀ ni lẹ́lẹ́lẹ́lẹ́. Kò ṣe kẹ́kẹ́ máa sọ social media náà, ẹ kàn máa bẹ́ẹ̀ máa sọ̀rọ̀ ni. Ṣé ẹni ká máa sọ̀rọ̀ pé ẹ impact mi lélẹ̀ lálà kárí mi gbogbo yẹn ànídìí ẹ̀ náà, ànídìí ẹ̀ bọ̀dẹ̀ fẹ́ kí n sọ òun ni mo ti ń sọ yìí. Ẹ fẹ́ kí n sọ ni. Àyìnbá ìgbà ní bàbá alágége máa bá mi sọ̀rọ̀ pé ká má ti fẹ́ ṣe conference wa ní àwọn èèyàn pè wọ́n o ká wá sí conference. Ṣe báyìí conference last 2 years níjẹ̀bú, àwọn oníkùránì nínú ẹni tí mo dúró tiẹ̀ fẹ́ràn ní àfọ oníkùránì wa, nínú ẹni táwọn mùdúrù fẹ́ràn, mùdúrù fẹ́ràn ẹni yìí, àfọ oníkùránì. Mo fẹ́ máa gbé àwọn kan yẹn Mo fẹ́ máa gbọ́ wá díẹ̀ díẹ̀ kọ́ ọ̀rọ̀ pé èèyàn waste time. Mùdúrù máa ní ibi tí mùdúrù pàtàkì oníkálukú dé, ẹnìkan ò kéré lójú wọn. Ẹgbàgà fún kójókòó sí ẹgbẹ́ ní ibi ìbáyìí wọn sọ, ẹgbàgà fún kójókòó, ẹgbàgà fún lágbájá. Tí n bá kọ nǹkan, mo mọ̀ nǹkan tí mo kọ pé bí wọ́n fi ṣe èyí nìkan, àbí mo fẹ́ fi takò ẹnìkan lẹ́lẹ̀lẹ́lẹ́. Nǹkan bá dẹ̀ fẹ́ sọ, ká máa sọ nítorí Ọlọ́run, ká dẹ̀ máa ṣe nítorí Ọlọ́run. Ẹgbẹ́ lè tún jẹ́rìí mi gan, àfa Darul Kiram, Sheikh Bọ́lájí, wọ́n lè jẹ́rìí nígbà tí mo pe lọ́ọ̀yà yẹn, nígbà tí àfa Sàádà wọ́n bèèrè kí mo fẹ́ máa ṣe, ṣé kí n tún máa dákun pé àhẹ́rà nìkan ìgbà wo ẹ̀yìn àfa Sàádà ànídè náà. Ìlú máa ti náà ní ká wá lọ́ọ̀yà fáfá, àfa nídìí lọ́ọ̀yà. Ìgbà tí àfa sálà yìí, wàláhì wàláhì wal Qur'an al-azim, àwọn oníkàtà ṣe náà, àfa lè máa mọ̀ àì ní high level ní òkò ṣe nǹkan bí ẹgbẹ́ yẹn kò ní mọ̀ àbí ẹnu ọ̀rọ̀ ẹnu ká àbọ̀ social media kọ́. Ẹjọ́ ṣé ọ̀rọ̀ kí ni mi ò sọ̀rọ̀ mọ́ ni? Mo ti àwọn yẹn ní the sound. Kò sí ní tábẹ́ wá sí pé ká máa ṣe kárí ní níta, àbí ká ṣe máa mọ̀ káwọn ẹlẹ́mọ̀ yìí pé ẹ̀yin lágbájá náà ń dá sí àkí mo fẹ́ fi ṣe. Bí n bá lè ti ṣe tèmi, mo ti rán nǹkan mi lọ ni, because láti wá wájú tèmi náà tí mò ń ṣe.
Àì ní high level ní
Ó rà gbọ́n sọ̀rọ̀ kọ́mọ̀ ṣe náà ìkọ́mọ̀ ṣe voice yẹn. Ṣùgbọ́n tó ń kálukú ń sọ̀rọ̀, nǹkan tó ń ṣe ni pé nínú àwọn tó sọ̀rọ̀ ni pé ọ̀rọ̀ yẹ àfà òun náà ni àrísálà. Nígbà tí àrísálà fẹ́ ṣe analysis lórí right of me, mo pé ọ̀rọ̀ mi ò tiẹ̀ fẹ́ sọ̀rọ̀ rárá, mi ò fẹ́ sọ̀rọ̀ rárá. Àwọn kan tó wá fẹ́ sọ fún ọ̀kọ̀lọmọ ọ̀kọ̀lọmọ mọ̀mọ́ ẹ má máa àwọn ṣe mọ̀ pé ọ̀jọ̀gbọ́n ni gbogbo àyè náà. Àwọn ọ̀rọ̀ kan àti máa ń sọ láti pé tí èèyàn bá ń ṣe oníṣòro, á kàn máa bí ẹnu ni. Ẹ má máa àwọn ọ̀rọ̀ kan wà tẹ́ máa ń sọ tí ò rí bẹ́ẹ̀ tẹ̀lé máa ń sọ tí wọ́n kàn wọ́n ṣe gbogbo àgbẹ̀ máa jáde social media tẹ́kàn máa ìyá máa ṣe kí ni ó ṣe gbogbo gbà náà. Ẹ wọ́n ti ju àfa àwọn ìsàmìkà sínú àwọn, wọ́n ti ní wọ́n ti ṣàgbémẹ̀tì rárá. Èèyàn ń tọrọ àforíjì níjọ́ tí Malam Yusuf sọ pé kí n tọrọ àforíjì lọ́wọ́ àwọn kan nígbà yẹn. Látijọ́ náà àti Malam Yusuf tí mo tọrọ àforíjì lọ́wọ́ ẹ̀, ṣé Malam Yusuf wá bọ́ sí orí social media wá ń bú mùdínú, ó bú mùdínú náà, kí mo fẹ́ máa sọ̀rọ̀ sí fún. Ẹlẹ́yà yìí náà tó dẹ̀ tẹ̀lé ní tí ṣé wá rí àwọn kankan wà tẹ́ ẹ máa ṣe, ẹ máa fẹ́ rí báyìí dáadáa kẹ́ tó máa sọ. Ẹ ìgbà tí mo wá sọ fún ẹ̀sán mẹ́ta pé kó lọ tọrọ àforíjì, ẹ ó gbọ́dọ̀ tọrọ àforíjì ló àjẹ́bẹ̀ wọn máa gbé òun ló wá lọ ṣe irọ́ ni. Ẹ má kà máa jẹ́ kí ẹ máa jáde máa sọ̀rọ̀, because àwọn ọ̀rọ̀ bí wà tí ò ní báyìí ara wọn tí ẹ máa jáde máa sọ lẹ́yìn ilé ẹ bá wa sọ̀rọ̀ mí gbà mí ò ní wákà máa wò ni. Àmọ́ mo gbọ́dọ̀ sọ ilé káwọn tí wọ́n mọ̀ lè mọ̀ dandan kọ́ ní ká máa sọ gbọ́ ọ̀nà. Nígbà yẹn ẹ wàláhì láti fúnra mi tí mo rí fídíò pé ẹ máa kúnlẹ̀, ìkúnlẹ̀ yìí ṣe haram. Ìgbà táfà àtúpadà jáde pé ara ọ̀tọ̀ nìkan láwọn wí o, in tí ń jẹ́ mímọ́ tí sì ń jẹ́ dédé, òun ní kí n delete fídíò ńlá tàfà ni àwọn sì wà lórí sáǹdì àwọn o, òun ní kí n lọ delete fídíò kí n dẹ̀ sọ pé ẹ má bínú bá pé mo ṣe é gbé ìyẹn ò ní ìtumọ̀ kan. Mo ti ṣe fídíò mi látọ̀sán, ẹ lọ wo fídíò yẹn, ẹ tó bá rí inú mọ́tò ni mo wà, ẹ rí pọ́sán ni. Ìgbà tẹ́yìn ṣe program yẹn, alẹ́ alẹ́ ni mo dẹ̀ ti upload, mo ti upload fídíò yẹn, kò tí kò release, kò pẹ́ sẹ́ńtẹ́ yẹn ṣe tán ló release. Ọ̀sán ni, alẹ́ ni program yẹn náà, program tí ń tẹ̀ fi parí alẹ́ ni, alẹ́ ní Nigeria time, ó lè jẹ́ ọ̀sán lọ́dọ̀ tí mo ti lọ wo nínú mọ́tò tí mo ti ṣe, ẹ lọ wo sí wà lórí péjì mi. Ọ̀sán mo ti ṣe nǹkan mi látọ̀sán bí mo ṣe kó lè kíw tí mo ti rí fídíò rẹ̀, ah, ó ní ìdí kéèyàn ṣe mímọ́ níbi ọ̀rọ̀ yìí. Ẹni yìí sọ pé rárá o, òun sọ pé kúnlẹ̀, òun sọ pé dá o, òun sọ pé àwọn afẹ́sìn eléyìí sọ báyìí, eléyìí sọ báyìí, ó dẹ̀ ní tóun sọ tóun lélẹ̀ ẹ́ ní tó dájú ní kéèyàn ṣe déédéé, kéèyàn sọ pé kò rí bẹ́ẹ̀ lọ ìtẹ́lẹ̀ yìí sọ yìí. Mo lè yọ fídíò, kò túmọ̀ kankan. Ẹ wá sọ báyìí ẹgbẹ́ ẹgbẹ́ èyí ti sọ pé ó gbọ́dọ̀ pa àforíjì ni o, ẹ̀rí pé ó padà lọ sí ah lálàlàlà, kò rí bẹ́ẹ̀. Ọmọ ìyá ni wa, ẹ má jẹ́ kí àwọn ọ̀rọ̀ kan kó máa dá ìdálẹ̀ láàrin wa, ó dá because ẹni tó lọ́rọ̀ tóun náà bá ń gbọ́, ó máa rí rí pé ah, ẹ ti ń fi ọ̀rọ̀ yìí, ẹ ti ń fi jẹun ìjọmọlúwàbí mi. Wọn àdẹ̀ dè mí lórí ṣẹ́kẹ́ṣẹkẹ̀ kankan. Ẹni tí ò bá tọ́ wa nítọ̀ náà, ah, ẹni tí ò bá bú wa ní bú wa. Àǹdẹ́dẹ́ nìkan tó bá bú wa, tí mi ò bá ti jáde, tí mi ò bá ti jáde, kẹ́ ẹ mọ̀ yí pé mo rán nǹkan kan tó tún pàtàkì ju irú nǹkan bẹ́ẹ̀ lọ ni. Ẹlẹ́kejì ní àti dàgbà, àti kọjá 40 náà, àìsàn ọmọ 30, ọmọ 40 something ni wọ́n kọ̀ lọ́mọdé sí ń jẹ́ ọmọ 40 kìíní kan. Àìsàn ọmọdé mọ́nà, ó yẹ ká ti mọ̀ yí pé nǹkan yìí láàrin ara wa ń ta lè ríra wa sí jẹ́jẹ́ ni. Ah, báyìí báyìí ọ̀rọ̀ yóò yé mi, ẹ ṣàlàyé fún mi, ẹ ṣàlàyé. Mo ṣe mímọ́ lórí ọ̀rọ̀ àfàmùrà nílẹ̀ àná nígbà àfáláwọn wọn sì wà lórí mọ́ọ̀kì fún àwọn. Kò ní ìwà gbọ́dọ̀ ṣe bí àwọn blogger bẹ́ẹ̀ ṣe máa ń ṣe bí wọ́n bá ti rí òdodo, wọn ní ìtẹ́ ti sọ tẹ́lẹ̀, wọn ní bring it down lọ́dún. Mo ṣe nìyẹn, kò sí nǹkan bẹ́ẹ̀.
Mi ò sì defame àfa abẹ́lẹ̀ àbí mo defame àfa láyàlá, mi ò defame àfa náà. Tó ń bá bá sọ pé mo kí fún stand àwọn ṣìlélẹ̀ ẹ̀hẹ́ stand wọn yẹn, ó dákẹ́ sọ pé lágbájá ní stand òun, àṣì ọ̀rọ̀ yẹn àṣìgbé ni o. Ẹ sì fúnra mi dẹ̀ ní mo lọ ṣe fídíò. Ẹ dákun, mo fi Ọlọ́run bá mo fi bẹ̀yìn torí Ọlọ́run. Iṣẹ́ wọn tẹ̀ fi sọ̀rọ̀ lẹ́nu òun ló jẹ́ pé gbé mi jáde láti sọ̀rọ̀. Ẹ dákun torí Ọlọ́run, iṣẹ́ wọn tẹ̀ fi sọ̀rọ̀ lẹ́nu ló gbé mi sọ̀rọ̀. Ẹ kí ló kàn tẹ ẹ ẹ bá dé gbẹ́jọ́ lórí náà lórí kóòtù. Màmá náà hàdà, màmá náà hàdà. Sígbà tí mo ṣe case sẹ́yìn lẹ́nu náwó case mi, ẹ ṣàmà tẹ̀ fẹ́ kí náà sọ̀rọ̀ jáde ó dáná sẹ́yìn lẹ́nu náwó case mi. Ájì Ismail lálẹ́ ní Ọlọ́run bá mi ṣe àdá fún wọn, mo mọ ilé mọ́ páì. Kí ni dẹ́ máa àwọn ọ̀rọ̀ tó ti lọ, kí ni dẹ́ máa kí ni kan ẹ ṣẹ̀ṣẹ̀ máa sọ sẹ́fà why? Please, ẹ dákun torí Ọlọ́run, ẹ dákun torí Ọlọ́run, ẹ dákun torí Ọlọ́run. Ẹ mọ mi ò bá mi ò ṣe à ń bọ́ social media, à ń fẹ́ nìkan ní sí lálàlà, àbí à ń bẹ́ nìkan jà lálàlà. Ẹ má wá sọ àwọn ọ̀rọ̀ tí ó mọ mú ẹnìkan rí ẹnìkan pé kí ló dé ẹnìkan ṣe báyìí, àbí ẹ máa jẹ́ káwọn èèyàn máa rí gẹ́gẹ́ bí àbí èèyàn dájú. Ààrí àfàsà àdá lọ́ta, ààrí adékayé lọ́ta. Ọ̀rọ̀ kan lẹ̀ tí wá wà tó tún jáde bí dábàá ń ṣe àlè lórí dè, bí àlè lórí dè, àlè lórí dè kí nìkan gbà wọ́n ṣàṣọ gbogbo àwọn ẹni máa clear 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 ní àkẹ́ recognize àwọn tí wọ́n ń defend the markaz. Sẹ́yìn lẹ́rú ni àbí wọ́n sọ fún kọ́lá tó fi di bá ṣe ní ọdún tó lọ yìí ní 2015 bá ṣe lọ yìí, kò sígbà ká mọ̀ pé àwọn tí wọ́n jẹ́ èèyàn wa, àfọwọ́nùkọ̀ alẹ́, àfáṣàádá, ọ̀rọ̀ ìníyà, àfá Abdulwahab Babawi, Sheikh Darul Kiram, gbogbo wọn là ń pè. Àtà tọdún yìí, nǹkan kan tó wá ṣẹlẹ̀ lọ́dún yìí nínú tí ò yé ẹ̀yin àtàní ìkáyé tí mo dẹ̀ ṣàlàyé fún yín lórí fóònù ìjọ tẹ pè mí pé prógámù tẹ́ ń ṣe báyìí báyìí ni. Torí bàbá ní ìkáyé pé kánú àfa àwọn ìjọ tá a parí prógámù gẹ́gẹ́ tó pè mí lórí gbà kí n dákun tá bá ti ṣàlóde ká máa pè àfa ní ìkáyé. Mo ní wọ́n ń ṣọ́ta mi náà, mi ò sọ pé wọ́n ń ṣọ́ta mi. Ọdọọdún là ń pe àwọn èèyàn, a ní kọmitì fún àlè lórí de yẹn. Tẹ́lẹ̀ tẹ́lẹ̀ ni mò ń dá ṣe. Ọdún tí mo sì ń ṣe yìí, la hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Sẹ́rí tí nǹkan bá di iyì tán lómi èèyàn tó má dáwọn máa ní wọ́n máa yíyàn. Tí ò báyìí ti di iyì, ọmọ ádámọ̀ ò ní yà wọ́n ní yàṣẹ. Ó dà ọ̀rọ̀ àbùkù, ọ̀rọ̀ ìyẹpẹrẹ ni wọ́n tún máa lè mọ́ lára. Ọ̀rọ̀ àbùkù, ọ̀rọ̀ ìyẹpẹrẹ ni wọ́n máa ṣe kíni, ni wọ́n máa sọ sí ẹ lára. Níjọ́ tá à ń ṣe àlè lórí dè, níjọ́ tá a kọ́ bẹ̀rẹ̀, oríṣiríṣi ọ̀rọ̀ ni àwọn èèyàn sọ. Torí báyìí ìgbà mílà kan máa ṣe fúnra tó jẹ gbèsè àtún bọ̀tí nígbà táwọn nígbà tó lọ́n fẹ́ compensate ẹ̀ fún rẹ̀ fún àwọn èèyàn kó tẹ̀ tó di ọjọ́ tá fẹ́ ṣe kílá ní láwọn èèyàn dáadáa tí wọ́n ní sílẹ̀ láwọn èèyàn yéèyàn tí wọ́n ṣe dáadáa, tí wọ́n tó ṣe dáadáa fún ẹ, tí wọ́n ní gbójú wẹ̀yìn ni wọ́n bá ṣe. Wọ́n dẹ̀ kún wa lọ́rùn yẹn, alhamdulillah, adẹ̀rí ṣe. Cherry 2015 tó lọ yìí, mo tó fọ́tò àwọn tí wọ́n jẹ́ èèyàn wa lórí pé kí ẹ lè mọ recognize wọn, mo tó fọ́tò wọn síbi ojú kan. Ṣé ti yẹn sìn? Ìgbà tí mo tó fọ́tò wọn, mo wá gbàgbé fọ́tò àfáàmọ́fà lútí tó wà lọ́rin. Mo wá pe ẹni tó design kí ni mo ní, ah, dákùn tó lọ, ó rẹ̀ ní ẹsẹ̀ sí mo ní, ah, mo rántí fọ́tò 2025 jàre, ẹ̀ṣẹ̀ jàre, mo rántí fọ́tò àfáàmọ́fà lútí, dákùn bá mi fi sí. Mo tó àfáà yẹn, wọ́n lọ bí méje báyìí sójú kan. Fasada ń bẹ, àfọ́nípa ní wà ń bẹ, láwùkẹ́ ní wà ń bẹ, àfáà ìmáàmù Adédìméjì àgbẹ̀kọ̀, àfáà tó máa ń sọ̀rọ̀ lórí mímọ̀ rí classmate mi ni, àfáà àrà ìmíyà gbogbo wà ń bẹ, àfáà mọ́fà lùtí náà wà ń bẹ. Ṣe rí tàbá ń ṣe program, àwọn míì wà tọ́kàn máa ń fò bí wọ́n sì pé tàbá ṣe ìmí ìtàlódún tó máa rántí pé ah, rántí orúkọ àfáà yìí. Ṣé àfáà mọ́fà lùtí wà ní ẹ kí ẹ má rántí kí n tó wá fi sí létà ó tó di jọ program yẹn. Wọ́n wá o, wọ́n wá o, èmi ò fẹ́ mọ̀ ṣé mo tiẹ̀ ti fi sí mẹ́ pé àwọn ti wá lélẹ́yìí, àwọn ti wá lélẹ́yìí. Màá recognize àwọn ẹni ẹ̀, màá recognize síbẹ̀.
Ṣe ti ẹsẹ̀ so tá a bá pe ẹnìkan lẹ́nìí ní ọdún kan, á pè lọ́dún mi náà. Ìyẹn ò ní ká kẹ́ni wá rí rẹ̀ rí pé àbí à recognize òun, àbí kò ní kẹ́ni máa rí wá rí pé àbí à ń ṣe pàṣẹ àwọn kan gbọ́lá fún, àwọn kan gbọ́lá fún. No, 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 no. Àmọ́ ṣe program káfi dá ọ̀jẹ́ ọ̀tá lẹ́nà. À ń ṣe program yẹn láti fi so ìfẹ́ pọ̀ láàárín àwa tá a jẹ́ ọmọ Markaz, tá a sì jẹ́ olólùfẹ́ Mudirul Markaz. Gbogbo àwọn tó ń ṣe dáadáa fún wa tá a mọ̀ ọ́ nìkan ni. Ṣèbí torí Mudirul Markaz, ṣèbí torí Markaz, ìyẹn náà tó ní compensation fún wa. Àbáṣà adáṣe ó ti parí mọ́ṣáláṣí ẹ̀, ó ti kírun bẹ́ẹ̀. Gbogbo tó fi ń kọ ṣe báwọn tí wọ́n torí ìfẹ́ Mudiru làwọn kan ṣe ń fún wọn kan yẹn. Àwọn yẹn náà ti tó, ó ti tó bẹ́ẹ̀, alhamdulillahi. Báwọn tí wọ́n bá ti àbárí àwọn tó jẹ́ ọmọ Markaz gẹ́gẹ́, àwọn olólùfẹ́ yìí gan tó tí wọ́n gbé ìfẹ́ Mudiru náà fi ń ṣe dára sí wa, àtẹnumí bẹ́ẹ̀ nínú wa. Ṣó ti ń sìn? Gbogbo ẹni tó bá ṣe dáadáa sí wa ní jẹ́jẹ́, ó fún wa ní nǹkan ni ó ṣe, ó fìfẹ́ ṣe nǹkan kan ni ó. Níjọ́ tí mo lọ hajj àkọ́kọ́ tí mo lọ, àwọn èèyàn tí wọ́n fún mi lówó ní hajj yẹn, ẹni mi bá ti ní báyìí, àbáyé sọ náà oní $100, oní $200, oní $100, oní $200, oní $500 wá, oní 500 rìyà rìyà, oríṣiríṣi owó ní hajj tí wọ́n kọ lọ. Àbáyé sọ náà, ẹkú iṣẹ́ takuntakun, ẹgbà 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 ẹgbà. Ẹlòmíì tí ó bá rí ìṣesí kan pé mùdírù wọn yà sóhun, òun ni kó bí ẹgbẹ́ kí lòun ṣe. Mi ìfẹ́ wọ́, mi ìfẹ́ yà lọ́bẹ̀ púpọ̀. Òun ni kó bí ẹgbẹ́ kí ló ń ṣẹlẹ̀, kó dẹ̀ wá kó báwo ni fẹ́ tún bẹ̀ ṣe. Ìkan ṣẹlẹ̀, àwọn ọ̀rọ̀ yẹn kúnlé tí mo bá kí ló ṣẹlẹ̀ àlóyè tá ṣe lọ. Ẹni tí ó fún mi ní hajj lọ́dún tí mi ò lérò, ó pè mí náà ní mi ò mẹ́rin náà, ó dẹ̀ ní hajj tó ń fún yìí torí iṣẹ́ takuntakun tẹ́yìn ṣe lójú ọ̀nà ìgbìyànjú náà ṣe sí Markaz lòun ṣe fún yìí. Tó mọ̀ mí rí ni? Tó mọ̀ rí mi, ìmọ̀ràn mi rí ni tó jẹ́bi mi? Tó jẹ́bi mi? Kò jẹ́bi mi náà, àmọ́ torí nǹkan tí ẹ̀ ń ṣe, Ọlọ́run tàtà àti ẹ̀ compensate yẹn. Ọ wá wá sí àlè lórí ìdè wá lóun fún àfáà ìsàbóyárò ní hajj. Ó bí ní òun fẹ́ fún àfáà ní hajj, báwo ni oníbẹ̀ tí kì í sọ pé wà fún ni. Ṣé kí n sọ pé kó má fún ni? Ẹ́ mi ò lè sọ pé kó má fún ẹni tó òun náà rí pé àfáà sábóyárò yẹn ń ṣe gbìyànjú, Ọlọ́run bẹ́ẹ̀ fi ìfẹ́ sílọ, ó ti sọ, kódà ó ti sọ ẹni tó fẹ́ fún ẹ̀sì ẹ̀ fún mi, ẹni tí mo fẹ́ fún ẹ̀sì ẹ̀ lélẹ̀, ó ti sọ fún mi. Ah, wàhálà, ó ti sọ fún mi. Mo wá ń gbọ́ táwọn kan sọ yìí pé ṣé yẹ kí ẹ́sà náà ká máa lọ sọ pé kán fún sábóyárò ní hajj. Àwọn táwọn ti wà lẹ́nu táwọn ti fẹ́ mẹ́ta sí pẹ́tipẹ́tipẹ́, kò lè dárúkọ yọ kánú àwọn ní táwọn yẹn ṣe báyìí. Ṣé bí káyọ̀ lọ hajj láyé ṣe ni? Ṣé bí ká lè kọ́lé, ká lè ra mọ́tò, ká lè ṣe gbogbo nǹkan àgbà ayé tí òun láyé ṣe ni àbí tọ́lọ́run? Àìmọ̀ ọ̀rọ̀ mi báyìí mo ti gbọ́ tí mo ti gbọ́ pé màá kàn dákẹ́ pé nígbà bí àwọn kan máa sọ̀rọ̀, kan máa gba ọ̀rọ̀ jẹ́ nígbàgbọ́ tí màá kàn dákẹ́, máa wò. So ẹ kàn bọ́ sórí iṣẹ́ àmì máa sọ̀rọ̀. Ah, oníkálukú ló ní nǹkan tó ń ṣe náà. Àìmọye ló yẹ ló ń ṣe ètò ẹ̀, ṣe ó pè mí? Tí ò bá pè mí, ṣé mo túmọ̀ sí pé kí máa ní ẹni ò recognize mi náà? Tó bá sì pè mí, ṣe kí ṣé mo tiẹ̀ tí ráyè lọ? Ah, ẹ dákun náà. Ẹ dákun, ẹ jẹ́ kí ẹ má jẹ́ máa dá wàhálà lẹ́ sáàrin àwọn èèyàn mọ́. Ẹ dákun lọ, ẹ má jẹ́ á reply, ẹ má jẹ́ á máa dá wàhálà lẹ́ sáàrin àwọn èèyàn mọ́. Ṣùgbọ́n èyí tí mo ti wá sọ yìí, ìwọ tó bá mọ̀ ìwọ ò fẹ́ máa blog mi, mo parọ́ mọ́ mi dáadáa, sọ nǹkan tó bá wù ẹ́, àmọ́ èyí tí èyí tó jẹ́ kókó ọ̀rọ̀ òun ni mo sọ yìí. Mi ò dẹ̀ sọ̀rọ̀ láti insult anybody. Èyí tó ń ṣẹlẹ̀ ni mo sọ yìí. Ọ̀rọ̀ tí wọ́n bá mọ̀ yìí pé o ò lè kò lè kò ní tẹ́ lọ́rùn kí wọ́n sọ nípa ẹ̀, wọ́n sọ sẹ́lòmíì, wọ́n sọ sẹ́lòmíì, wọ́n sọ sẹ́lòmíì. Ká ṣe nǹkan, kódà ká jẹ ìyà lórí ẹ̀. Tabati wa man yattaqillah Yaj'al lahu makhrajan wa yarzuqhu min haythu la yahtasib. Wa man yatawakkal ala Allah fahuwa hasbuh, inna Allaha balighun amri, aw inna Allaha balighun amrahu, inna Allaha balighu amri, méjì ló lọ. Qad ja'ala Allahu li kulli shay'in qadra. Ẹni tó bá bẹ̀rù, ẹni tó bá páyọ̀ Ọlọ́run, Ọlọ́run ní yaj'al lahu makhrajan, èmi ó lànà fún, wa yarzuqhu min haythu la yahtasib, èyí sì rọ́ lọ́rọ̀ ní àrísì kí níbi ọ̀nà tí níbi tí ò ṣiṣẹ́ sí, àwọn Ọlọ́run sì dá ìsìnkú ọba. Wa man yatawakkal ala Allah, ẹni tó bá páyọ̀ Ọlọ́run, fahuwa hasbuh, ẹni tó bá gbára Ọlọ́run, fahuwa hasbuh, èmi Ọlọ́run ti tó. Inna Allaha balighu amri, yín tọ́lọ́run ó ṣe, Ọlọ́run ó ṣe. Qad ja'ala Allahu li kulli shay'in qadra, Ọlọ́run ó ti pè gbogbo nǹkan bó ṣe yẹ kó lọ, ó ti prógámù ìgbésí ayé oníkálukú. So àní ẹnìkan, ẹnìgbà tí mo ra mọ́tò láìpẹ́, ẹnìkan sọ fún mi pé ìyàrá náà ìwọ́n láti lọ bá mọ́tò lọ́dọ̀ kìnnìkan àwọn Ibrahim. Aláyàwó ẹ̀ ṣáàjà máa ṣe istighfar, ẹ jẹ́ máa ṣe istighfar, ẹ jẹ́ máa ṣe istighfar, ẹ jẹ́ máa ṣe istighfar. Ká sì lọ ṣọ́ra fún kíílà wàkọ́ọ̀là, wọ́n wí wọ́n sọ pé. Wọ́n wí wọ́n sọ pé, ká lọ jìnnà sí. Ah, so ẹ dákun Ọlọ́run, kí Ọlọ́run wọlá ànábì Muhammad, bí ọ̀rọ̀ yẹn náà bó ṣe jẹ́ ní ṣókí nìyẹn. Àwọn àfáà tí àwọn èèyàn sọ pé bí àwọn bá wí àbí kankan, kò bá anybody wí, mo ń sọ̀rọ̀ bọ́lọ́run ṣe ṣe fún mi tí mi ò retí pé àbí ṣé tí n bá fẹ́ tó wáyé sí pé torí mo fẹ́ ṣe kankan torí kí ni lówó ni, ṣé mo ń defend mo fẹ́ fi lówó lọ ni, ṣé mi ò mọ̀nà tí mo lè gbà tí mo lè fi lówó ni, ṣé bíi pé mo ń defend láyé sí pé oríṣiríṣi ọ̀rọ̀ là ń gbọ́n bẹ̀, oríṣiríṣi àbùkù làwọn èèyàn ń tẹ̀sí wa lára, oríṣiríṣi ọ̀rọ̀ tí ò dára àwọn èèyàn sọ. Kò sẹ́ni tá a kì í ṣe àwòdì tí ẹ bá ní owó, ẹ bá ní owó ẹni àjò, ẹ tá a bá ń ṣe àjò wa, a máa ń ṣe àwọn oníṣẹ́ níta gbangba ni. Ọlọ́run sì rí wa, wàláhì làdín, kò sẹ́ni tí ṣẹlẹ̀ kan ṣẹlẹ̀ sí rí tí mi ṣe àjò ẹ̀, tí mi dẹ̀ tí mi náà dẹ̀ gbígbé sẹ̀ níwọ̀n ba connection tèmi nára ni, kò sí nínú wọn, kò sí, kò sí. Mi ò ẹni kí wọ́n wá sọ pé ẹni táwọn èèyàn tó bá wà nínú kéèsì kan tí mi ò máa béèrè pé báwo ni, báwo ni àwọn tí ẹ̀ ń bá fa nǹkan yìí, àwọn òun jáde social media láti mọ expose ara wọn bẹ́ẹ̀ kí ní kéèsì afálágbájá láti torí ẹ̀ wáyìí, láti torí ẹ̀ ṣe kíní kan ìgbà wọn wá ṣàṣùn, because in táwọn fẹ́ ṣe wọ́n ti perfect yẹ, wàláhì wọ́n ti perfect yẹ. Ibi táwọn bá ti ń sọ pé àìsàn update kan ẹ̀yìn gbá òun bá wọn ṣàṣùn, òun ni wọ́n ti mọ̀ gbà ibi tí wọ́n wíkì sí lélẹ̀, wàláhì. So ìwọ́n tó wá mọ̀ pé ìwọ́n fẹ́ máa ṣe ájò ń ta ni ló mọ̀ pé òun ló pí ẹ̀ ń wà bí ìwà nìyẹn. Àwọn tó bá wá, ẹni tó bá wá sọ̀rọ̀ fún inú àwọn ẹni yẹn ní ká wá jáde wá sọ pé àfa àlágbájá ò sí ájò àwọn, kí ni ẹ̀ tó fẹ́ ṣe? Kí ni ẹ̀ fẹ́ ṣe? So kọ́lọ́ wọlé àníbà Muhammad sallallahu alaihi wa sallam. Níparí, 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 bí right up ní ẹ bó ṣe lọ nìyẹn. Mi ò fi mọ́kì anybody, mi ò dẹ̀ fi ṣe yẹ̀yẹ́ nìkan, mi ò dẹ̀ fi èyí tó wà ń bẹ̀ ni mo sọ fún yìí, and then ìgbìyànjú tèmi náà ṣe lórí ẹnì kọ̀ọ̀kan àti ipa tèmi náà máa ń kó, torí allegation bí mẹ́ta náà fi kàn pé náà fi kàn wá sí pé a ní àjò, a recognize àwọn èèyàn. Mo ti ṣàlàyé àwọn tó bá ṣe máa ń pè àwọn èèyàn. Ẹ̀kan lọ́dún ni mo ń ṣe program, àlóríde náà ni mo ń ṣe, mi ò ṣe mọ́lúdì, àlóríde ni mo ń ṣe. Sọ mo ti wà lẹ́nu ẹ̀ tipẹ́ tipẹ́, kọ́lá kí gbogbo àwọn afárá yìí tó bẹ̀rẹ̀ ni mo ti wà lẹ́nu ẹ̀ tipẹ́. Sọ̀rọ̀ ẹ dákun, ẹ má ṣe ọ̀rọ̀ mi gbọ́ o, èmi ò sì lẹ́nu pé mo fẹ́ bẹ́ anybody jà. Ẹni tó bá sì lóun fẹ́ bá mi jà, ó rò dáadáa, ọ̀sẹ̀ ẹni tó fẹ́ bá jà lóun ò jà. Ṣó ti ń sìn? Ọlọ́run wọlá ànábì Muhammad sallallahu alaihi wa sallam, kọ́lọ́run kó ṣe dáadáa fẹ́ni kọ̀ọ̀kan wa. La hawla wala quwwata illa billahi al-aliyyil azim. So látara ilé, Ramadan ló ń bọ̀ yìí.
Ramadan ló ń bọ̀ yìí, kọ́lọ́n tó dé bá aláyàtà àlàáfíà, kọ́lọ́n kó já gbà pẹ̀lú fọkànbalẹ̀, kó já gbà pẹ̀lú rọrùn, kó já gbà pẹ̀lú àlàáfíà. Gbogbo torí ọ̀kan náà sọ níbi fídíò tó ṣe wípé ká má bára wa jà, ká ṣọ̀kan láàrin ara wa. Anybody tí ẹni mo sọ lẹ́yìn pé a ti ń dàgbà, a kì í ṣọmọdé mọ́. Àwọn bá ṣe máa jà nísìnyí yóò yàtọ̀ sí bá ṣe ń ṣe lánàá, because làákàyè máa dàgbà sí ni, làákàyè máa dàgbà sí ni. So kò sẹ́ni tó fẹ́ bá ẹnì kankan jà. Ọ̀kan náà la fẹ́ ká ṣe, ìfẹ́ la fẹ́ ká bára wa ṣe. Kò sọ́ta, mi ò lọ́ta láàrin pé ọ̀tá mi lẹ́nu yìí. So mi ò lọ́ta láàrin pé ẹni yìí ọ̀tá mi. So wọ́n náà mọ́ mi lọ́ta. So please, ẹ dákun Ọlọ́run, mi ò bẹ́ẹ̀ anybody ṣọ̀tá o, mi ì dẹ̀ bẹ́ẹ̀ anybody ẹ̀hún pé àkíní kan. Gbogbo yín lólùfẹ́ mi lópin ìgbà tó yá sí pé ẹ̀ ń fẹ́ràn àyè yẹn, olólùfẹ́ mi ni. Torí pé tẹ bá ń fẹ́ràn àyè yẹn tí mi ò bá nífẹ̀ẹ́ yín, ọ̀tá àyè yẹn ni mo jẹ́. Láti ní dodo ló ti tọ́ o lẹ fẹ́ràn àyè yẹn o, mi ò wá nífẹ̀ẹ́ yín, ọ̀tá yín ni mo jẹ́. Ṣùgbọ́n tẹ bá ń fẹ́ràn àyè yẹn, gbogbo dandan ni fún mi kí n fẹ́ràn yín. Ẹni tó bá ti ń fẹ́ràn àyè yẹn, dandan ni fún Markaz kó fẹ́ràn ẹ̀. Táwọn bá sọ pé èèyàn kan bá ń dìfẹ́ Markaz, báwo lọ Markaz ò ṣe ní fẹ́ràn ẹni yẹn? Àfi kó fẹ́ràn. So inshallah, pẹ̀lú gbọ́ Ọlọ́run, a máa pàdé wọn, gbogbo wa máa pàdé wájú Babalágége níjọ́ Àlàrúbá. Tafsiri bẹ̀rẹ̀ pẹ̀lú gbọ́ Ọlọ́run níjọ́ Àlàrúbá, inshallah bi qudrati. Tafsiri bẹ̀rẹ̀ pẹ̀lú gbọ́ Ọlọ́run níjọ́ Àlàrúbá tó ń bọ̀ wáyìí, on the 18 February 2026. Kọ́lọ́n kó ṣọ́ wa, kọ́lọ́n kó fẹ̀mí wa lílẹ̀. La ilaha illallah. Aqulu qawli hadha, astaghfirullah li wa lakum, wassalamu alaikum wa rahmatullah wa barakatuh.